Ìgbẹ́jọ́ tìrìbùnà, awuyewuye dìde lórí ìwé-ẹ̀rí fásitì Chicago tí Tinubu kó kalẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, tó ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ìjáwé olúborí rẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, ti kó àwọn ìwé-ẹ̀rí, ìyẹn sàbúkẹ́ẹ̀tì tó gbà ní fásitì Chicago kan, Chicago State University, nílẹ̀ Amẹ́ríkà lọ́hùn-ún kalẹ̀ níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó súyọ lórí ètò ìdìbò sípò ààrẹ, Presidential Election Petition Court, gẹ́gẹ́ bí ẹ̀rí pé lóòótọ́ lòun kàwé níléèwé náà, òun ò sì purọ́ sàbúkẹ́ẹ̀tì mọ́ ara òun rárá. Lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 4 oṣù kejì tá a wà yìí, nígbà tí ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Tinubu, ní agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Wọlé Ọlánìpẹ̀kun, kó àwọn ìwé ẹ̀rí náà kalẹ̀, tìrìbùnà sì gbà á wọlé. Àmọ́ kì í ṣe wọ́ọ́rọ́wọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n gba àwọn ìwé ẹ̀rí yìí wọlé, látàrí bí olùpẹ̀jọ́ kìíní, Alhaji Atiku Abubakar, àti ẹgbẹ́ òṣèlú rẹ̀, People's Democratic Party, ṣe tako àwọn ìwé ẹ̀rí náà. Wọ́n ní ayédèrú lásán ni. Yàtọ̀ sí sàbúkẹ́ẹ̀tì rẹ̀, lára àwọn ìwé fásitì ọ̀hún tí wọ́n kó kalẹ̀ ní àkọọ́lẹ̀ "Mo wá kíláàsì lónìí", ẹ̀rí pé Tinubu gboyè jáde ó sì ṣe graduation níbẹ̀, àti lẹ́tà kan tí wọ́n lóun ni wọ́n fi gba olùjẹ́jọ́ yìí wọlé, ìyẹn admission letter síléèwé náà. Ẹ ó rántí pé ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé yìí ní Tinubu, nípasẹ̀ àwọn lọ́ọ̀yà rẹ̀, ti bẹ̀rẹ̀ sí í ro àròjàre lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án lọ́lọ́kan-ò-jọ̀kan níwájú tìrìbùnà yìí. Yàtọ̀ sáwọn ìwé ẹ̀rí wọ̀nyí, Ọlánìpẹ̀kun tún kó àwọn ẹ̀dà ìwé ìwọ̀lú oníbàárà rẹ̀ tí wọ́n ń pè ní US visa, èyí tọkùnrin náà fi ń wọlé jáde lórílẹ̀‐èdè Amẹ́ríkà láàrin ọdún 2011 sí 2021 kalẹ̀. Àwọn ẹsíbíìtì wọ̀nyí jẹ́ láti fi ro àròjàre pé Tinubu kò lẹ́bọ lẹ́rù kankan, kò sì sí àpẹẹrẹ ọ̀daràn tàbí arúfin kan lára ẹ̀, torí bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wọn ò ní fààyè gbà á láti máa lọ máa bọ̀ láti orílẹ̀‐èdè kan sómìí ní gbogbo àsìkò wọn yẹn. Bẹ́ẹ̀ làwọn aṣọ́bodè ò ní máa fòǹtẹ̀ jan páálí rẹ̀ gbogbo. Tinubu tún ṣàfihàn lẹ́tà kan tí ẹ́mbáàsì ilẹ̀ Amẹ́ríkà kọ sí iléeṣẹ́ ọlọ́pàá ilé wa lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún 2003 ní ìfèsìpadà sí lẹ́tà táwọn agbófinró kọ sílẹ̀ Amẹ́ríkà nípasẹ̀ ẹ́mbáàsì wọn pé àwọn fẹ́ fìdí òótọ́ múlẹ̀ nípa ìwé ẹ̀rí ọkùnrin tí wọ́n ń pè ní Jagaban yìí. Bákan náà ni wọ́n tún kó àwọn ìwé ìpẹ̀jọ́ kan kalẹ̀, èyí tó fi hàn pé àwọn amòfin àgbà láwọn ìpínlẹ̀ Adamawa, Akwa Ibom, Bayelsa, Delta, Edo àti Sokoto ti pe Tinubu lẹ́jọ́ rí lórí ẹ̀sùn kan náà tó dá lórí àwọn ìwé ẹ̀rí rẹ̀ yìí lásìkò tí ọkùnrin náà fẹ́ẹ́ dupò ààrẹ. Kò tún yẹ kọ́rọ̀ ìwé ẹ̀rí tún máa jà ròhìn gẹ́gẹ́ bí ẹjọ́ tuntun. Àgbọ̀nrín èṣí làwọn tó pe ẹjọ́ náà sì ń jẹ lọ́bẹ̀. Gbogbo àwọn ìwé ẹ̀rí yìí ní kóòtù náà gbà wọlé. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn máa tanná wò láwòtúnwò dáadáa bí ìgbẹ́jọ́ ṣe ń lọ. Alága ìgbìmọ̀ náà, onídàájọ́ Haruna Simon Samami, ti sún ìgbẹ́jọ́ tó kàn sí ọjọ́ kejì, ìyẹn ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù keje tá a wà yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.